Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí yín ẹ̀yin èèyàn mi nílé, mo kí yín káàkiri ibi tí ẹ ti ń wò wá. Èmi ọmọ yín náà tún ní Mọ́nílọ́lá Ọmọ Bello, mo tún dé bí mo ṣe máa ń dé. Gbogbo wa la mọ̀ gbajúgbajà Hasanat Taiwo Hassan tí gbogbo wa mọ̀ sí Yétúndé Wùnmí. Àwọn ni wọ́n ń fi jẹ oyè lónìí ní mọ́ṣáláṣí wọn. Èmi á máa bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ó sì máa rí ohun tó ń ṣẹlẹ̀ bí lónìí lórí ètò yín, ètò wa.
لله ناصرا رجائي ناصرا يا إيزي يا غفور يا أيزي ولا ملا خرج سواك يا ربي يا ملك نور سلامي.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Kẹ́ bá lè má pàtàkì oyè jíjẹ ni mo ṣe fẹ́ lọ oko Alukurani àti súnà tí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Alukurani chapter 24 verse 55.
وعد الله الذين آمنوا منكم.
Ọlọ́run ní nínú ẹ̀yin tẹ̀ ń kírun, mo ṣàdéhùn fún yín. Ìyẹn ni pé kì í ṣe gbogbo ẹni tí ń kírun.
وعملوا الصالحات.
Nínú yín tí wọ́n fi iṣẹ́ rere kún ẹ̀sìn wọn. Yétúndé yìí tá a fẹ́ wí fún ẹ ní Central Mosque, gbogbo Olújẹdẹ Central Mosque àti gbogbo Mùsùlùmí Jẹdẹ kò ní fọ́ ẹ lórí o.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Inna fatahna laka fatahan mubina.
Àmín.
Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika.
Àmín.
Wa ma ta'akhkhara wa yutimma ni'matahu alayka.
Bàbá tútù kó má dorí fífọ́. Kó má dorí tútù kó má dorí fífọ́. Etí àmì orí àmì wá. Kó má dorí tútù kó má dorí fífọ́.
La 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 la.
Wọ́n wé wọ́n wé wọ́n wé kó má ta kókó. Wọ́n wé kó má ta kókó. Wọ́n wé kó má ta kókó. Kò ní ta kókó. Wọ́n wé sórí àmì rẹ̀. Kó má ta kókó. Kó má ta kókó.
Mosque. A fún bàbá wa Alhaja Hasanat Yétúndé Wùnmí láti ní lọ, ẹ̀yin ni Amiratul Muminina Ìjẹ̀dẹ̀ Central Mosque, oyè amórí o.
Ó ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀, onílù mi, onílù mi, mo dúpẹ́. Orúkọ tèmi ò yípadà, Mọ́nílọ́lá ọmọ Bello òun lorúkọ tèmi. Èmi lògògó ọmọ kúlódò, ọmọ mùkọ́mùkọ́ ìgbórí, ọmọ ẹlẹ́mọ̀ṣọ́. Èmi lọmọ bẹ́ẹ̀dì yẹn bá kú àtàlà ń lọ sí ẹ̀ tọ́lọ́, ẹni bá sì fọwọ́ kan ọmọ náà, ọlọ́pàá ni ó gbé sáwọn. Àlejò mi, èwo lẹ ṣe?
Ṣètòlúwa o, my presenter.
Ó yá, ẹ bá mi kí àwọn aráalé.
A kí yín lọ́kùnrin lóbìnrin. Orúkọ tèmi ni Olúwaṣeun ọmọ Àlàdé. Atójúṣe làwa. I'm a makeup artist.
Irú makeup wo gan-an lẹ̀yin ń ṣe?
Bridal makeup, movie makeup, casual makeup, all sort of makeup ṣá.
Makeup tẹ̀yin ṣe sójú àǹtí Yétúndé lọ́jọ́ yẹn, ìjẹ́ yìí rò pé makeup yẹn ó wà pa?
Kó tó di pa bẹ̀rẹ̀ náà ti kọ́kọ́ sọ fẹ́ nǹkan tó máa pariwo. Mo ní sister, mo ní ẹ relax, but à ń láti ṣe makeup tó jẹ́ pé ó máa pẹ́ dáadáa dáadáa lójú yín. Àná a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ìlágùn wọn náà, àwọn ó sì ó yẹ ó sì wà ń bẹ̀ Yeah.
Makeup yẹn dúró síbẹ̀.
Nǹkan tẹ́nu ń jẹ.
Ẹ mọ nǹkan, Mr. Seun, torí pé mi àti yín jọ wà ń bẹ̀, ẹ jẹ́ káwọn aráalé náà lọ enjoy ìyẹn tí mo sọ yẹn, wọ́n lè mọ̀ pé ìtàn sọ yìí òótọ́ ọ̀rọ̀ ni.
So
Ẹ̀yin aráalé, mo fẹ́ kẹ́yìn náà ẹ lọ wọlé díẹ̀, à ń bọ̀.
Lillahi nasran rajai nasiran ya izi ya gafuru ya aizi.
Ẹ ṣé púpọ̀ gan-an ni pé mo tiẹ̀ pè yín pé ẹ wá sórí ètò mi. Ẹ wò, ẹ gbà, ẹ ṣàmúlọ́dà pàm. Orúkọ tèmi ò yí padà o, Mọ́nílọ́lá ọmọ Bello òun lórúkọ tèmi. Ẹ ó tún dìgbà míì tí màá tún mú ó wà ń bẹ̀ mí tó tún fakọyọ jù lè lọ́wọ́ fún yín. Ó dìgbà.